Now to come and talk anyhow. They don't born their generation well. They know
Dem do.
Bí wọ́n dá.
their generation, they don't
Dem do.
Ọ̀ bí ìran kí wọn dá mo bẹ sọ Yorùbá.
born them well. They know. I told you, Amika, I told you, and I said,
Ìran kí wọn
Don't born their generation.
you are bigger than them.
It's me, Peckins.
You are not their mommy now. Yes, you are not. You are their grandmother.
Ah ah.
Ìyá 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 ló jẹ́ sí wọn.
Àníkù
Níyẹn Yínká.
Ó ti jù wọ́n lọ lórí Justice for Mohbad.
Níyẹn Yínká náà.
It's me, Peckins.
Ọlọ́run ti gbé e sípò àgbà.
Because Yinka stand up for you.
Ẹ múra sí i.
Àyàmíkà, Ọlọ́run ti gbé e sípò àgbà.
Yinka dúró fún.
Ọbẹ̀ ẹja ẹbọ ni ò ní jábọ́.
Ẹhẹ́n.
Atẹ́gùn ló máa fi wọ́n ṣe.
You scratch my back, I scratch your back ni.
Ee, mú ìwà ló máa ń kọ́ gbogbo. Mú ìwà ló máa ń kọ́ gbogbo. O ti fi mú ìwà, o ti fi mú òkè. Ẹ̀ nà, o ti fi mú ìwà gòkè. Ajé. O ti fi mú ìwà gòkè. I said it.
Peckins fẹ́ dó Yínká ni o.
Àwọn ní àwọn mummy wọn ní.
Peckins fẹ́ dó Yínká ni o.
Ó ní mummy òun ní Yinka o, ó ní mummy òun ní Yinka o.
Wo Àyàmíkà dè.
Peckins fẹ́ dó Yínká ni o. Mi ò fẹ́ gbọ́ justice for pátá Yínká o.
Ọmọ Kòròdú, my brother.
Ó ti ní mummy òun ní sẹ́ẹ̀.
Ẹ́ Àyàmíkà dè.
Mummy wèrè wo? Ah, àníyàn fẹ́ dóyún ẹ̀jẹ̀ sọ pé mummy.
Ọmọ ìlú àjọ máa ṣe kí ni wo Àyàmíkà dè.
Ah,
The only thing
èmi ò fẹ́ gbọ́ justice for pátá Yínká o.
the only thing that can make me sad is if I
Ẹ wọ, ẹ má pa mí.
Ṣé Yínká ti wá jẹ́wọ́ ní ṣèbó ní kò bóun wí?
Ọlọ́mọ ẹ̀
Hello, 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 Peckins. Hello, Peckins. Please, can you explain the part of where the message was deleted? How did they got the
Ah ah ah. Tó ayé fẹ́ get mi ni.
was?
Dúkìá, kí ló ṣẹlẹ̀?
Because I won't lie to you, that's the more of the that's more reason to
Hello. Hello, ẹ̀yin tèmi.
We can hear you, we
À ń
that I don't I
can hear.
gbọ́ yín.
don't go on every platform to be to, to, to be up.
Ṣé Yínká ti wá ó ti wá jẹ́wọ́ ni? Ṣèbó ní
I don't allow people to pick me up.
Mo lẹ̀ nílò látàárọ̀
kò bóun wí.
No matter I'm very careful.
dúpsì báyìí.
Kí lẹ wí?
Ọ̀nà sì jì gan ẹ̀ṣẹ̀ fẹ́ máa dúpsì ẹ̀ṣẹ̀ béèrè question ọ̀nà sì jì jù báyẹn lọ.
No, mo ní ṣé Yínká ṣe mọ̀ pé Yínká sọ pé kò òun kọ́ ló ń bá wí.
Ah,
Ó ṣe mistake ni.
Olóṣì ni wọ́n ń ṣe damage control látàárọ̀ ni.
Àná ti jì sẹ́, ẹ ti miss púpọ̀ bó la ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, nǹkan tó fẹ́ mọ̀ nìyẹn.
Yeah, damage control náà ṣe látàárọ̀. Ó yá, ẹ jẹ́ máa gbọ́ pé lọ́jọ́.
Àwọn wèrè.
Okay, you, thank you very much.
Ó kẹ́ máa ṣe wọn sílẹ̀ lọ.
Okay, you know what? When Ayamika saw the message, Ayamika did not want to mistake herself. She showed me the message that Peckins, I am not understanding this thing.
You don't want to
Ẹ má bọ̀rọ̀ ya gbé ìbò yẹn ó yé wa. Idea is needed.
You know, normal, the message, appreciation bẹ̀rẹ̀ látòkè.
Peckins ní sóko mi ní wà surprise ẹ̀jẹ̀ jẹ́ ká
It was appreciation from the beginning, from the heading.
Ẹ yẹ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ nípa kinní yẹn.
ká má ní high expectation.
From the heading, it was appreciation about what she has been doing all this while, about the protest yesterday. Wait now, everybody. Okay, I told her, Amika, when this, when yeah, she when she said, when he said we should respect more father decision, that any group should keep everything they are doing on hold.
We call that side. Call it.
They should suspend anything. That if you know you want to do anything, know you are doing it individually. Then anything that happen after that, you know you are doing it individually.
You're on your own.
That we should all respect Mo Father decision. You know when you hear anything like Mo Father, èmi mo mọ̀ pé àwọn máa ń fi bàbá Mohbad parọ́.
Decision.
I know they always use Mo Father to lie a lot. That's why I said, Ayamika, call Mo Father. Then Ayamika called Mo Father. And Mo Father, and he said, and yes, and Mo Father said, I have never told anybody they should stop doing anything. Yes, Mo Father can never tell me he did not say it. Then Mo Father told Ayamika to send the message to him before Ayamika will get back there.
Òyìnbó yìí gan ò jẹ́ kéèyàn understand nǹkan tó ń ṣàlàyé. Ah.
After 20, 30 minutes, he
Dídì idea is needed. Ẹ jẹ́ ká rántí mọ́ idea is needed.
Padà síbẹ̀ before you get down.
don send over one olórí burúkú, one olórí burúkú appreciation. Who need your appreciation? Ẹ máa tàràkà ni.
Yóò má jẹ́ taraka kí n tó jẹun.
Ẹ máa tàràkà. Ayé yín máa bàjẹ́ nínú ìwà. Ẹ mo mi ò gbádùn yín, mi ò like yín. Nítorí tó bá jẹ́ ẹ wá justice for Mohbad ni, tó bá jẹ́ ẹ wá pẹ̀lú ẹ̀ á ti rí ojú yín ta látijọ́ yìí. Ẹ ti wá. He said, ah no, ah people, you did not request now, Yaya mama. You did not request. I did not see your request, Yaya. Eh? All their game is finished. Yes.
All your game is over for all your game. It's over.
It's over.
Come on. Why is
It's over. It's over.
It's over for all your games.
It's over.
Let me. I am Yinka that you people are surprised. You did not see it. You are surprised, I am Yinka. You are surprised that. And let me tell you.
Ṣọ́ńtà àyà Yinka ni.
Yes, they said nobody, anybody, it's not without Baba permission. No. Anybody should keep everything on hold. They should not do anything. They should suspend anything. That if you do anything, you are doing it on your own. That if anything happens to you, it happens to you on your own. That you face it on your own yourself. What does that mean? Nobody is going to come out for you. Muyiwa, your cup has full to my own hand. Okay? I know say una get una team, una many, una no fit overcome me. Me, I'm alone dead alone. God is bigger than human. See, you cannot go. Amika, Amika, don't, you can make me cry tomorrow.
Peckins, thank you so much for the explanation. I do get it now because even before kó tẹ̀ tó di pé mo get it, I was saying it pé that kind of error is too expensive. That's too expensive. I mean, is it possible for someone láti write something to send to somebody and don't even go car before sending it? Are you serious? Eh?
If you see the message is no. Message is before when she gave I should read the message.
Ọlọ́run fọ́.
Me, I return her book and I go read am. I gave her the message to read am, but I just read that place, that particular place that said, I just read that particular place that said, now all group should suspend this.
Ọdún ẹ̀ ló ti ń kọ́ tó.
For the fact that it was deleted, it means it's intentional. I mean, come on now.
Yes, me, I don't, I'm not afraid of them.
You know.
Yes, I say you people should come and face this. Don't drag her. Leave her. She did not do anything for you people. I'm the one that called me out. Come and face me, the born your generation.
Real.
You useless people. Olórí burúkú. All of you that made Ayinka cry, that make water, tears come out for her face.
Ọ̀ Yínká wá ké ẹ̀ jẹ́ ká rí bẹ̀ yẹn ká tó kó tó lọ.
You all will cry to the end of your life.
Ẹ gbọ́ super vibe.
Yes, this is new
Super vibe sọ pé kò sẹ́yìn kankan tó ń ṣe àwọn làwọn ń ṣe ara àwọn, pé kò
Yes. Ah,
Ẹ̀ẹ́.
sí anti justice kọ́yé pé àwọn kan ní anti justice.
Ló bá tán.
Ó dùn mọ́ mi gangan ni.
Àwọn wèrè.
Very
Friday yìí gùn, Friday yìí dùn gan o.
What a Friday.
Olóyin Jímọ̀ olóyin la wà.
Ah, Jímọ̀ olóyin
Jímọ̀ olóyin gidi ni.
Ó fi gòkè.
gbà.
Ó ti fi gòkè nìyẹn.
Ṣé ó ń sọ̀rọ̀ lọ́dọ̀ York ni?
I swear to mighty God. I swear. I am
Yes, ó sùn lọ́dọ̀ yọ.
Ṣó ṣì wà ń bẹ̀ ni?
Ẹ.
Real life, people are getting frustrated and tired.
Ah, mo rò pé ẹ̀ ń gbé fún wa jẹ ni.
Ẹ ẹ pé bí inú ẹ̀ ṣe rí ló ṣe ń ṣe. Ìwọ tí o bá fẹ́ fojú sunkún ọmọ ẹ, ìwọ kọ òṣì sí comment section. Ẹ̀yin tí mú ìwà ẹ ti ń wọlé. Ìwọ tó bá ti fẹ́ fọwọ́ gbé ọmọ ẹ sí, ọ̀rọ̀ òṣì sí comment section. You that you want to bury your son yourself, write any useless thing in the comment section. You see tomorrow in the morning, you be the one to go and bury your son.
Section. Section. Yóò.
Yes,
Ẹ jẹ́ n fojú ẹni tó ń sọ̀rọ̀.
I Peckins said it.
Fragile night.
Eh? Ah, I am Yinka. You see, I'm not a bad person now. You what see the thing that still happened yesterday?
Wọ́n bá yín wí.
Eh? The thing that still happened yesterday. They are eh?
Ẹ bó ṣe ń ṣe bíi jáwé jura.
Amika ó lè wálẹ̀ o. Ẹni tó bá ní kó wálẹ̀ ló máa wálẹ̀, irun ẹ̀ máa wálẹ̀, ọmọ ẹ̀ máa wálẹ̀.
Ó ti fún wọn gòkè. Ah, Ayamika, you don't know what God has done for you.
Ṣé bo ní ká wá gùn báyìí?
Òkè Ajani.
Yes. Phone is mommy. I'll message you.
Peckins, Peckins, can you hear me?
Yes, I can hear you now.
Yeah. And for me, me and Wash should be aside. Those people who came after with the statement to defend me, they will never be forgiven.
Ọ̀rọ̀ yìí ti sú mi báyìí.
They will be the most evil people in the world.
Wọ́n lókè ní Yínká wá gùn báyìí.
And whoever comes from you, inbox me, I'll come up and I'll give them shit.
Kí lẹ wí?
Their children, their children's children, and their grandchildren.
Ọ̀rọ̀ yìí ti sú mi.
And God will curse them all.
Wọ́n ní mo lè sọ pé mo ní Yínká wá gùn báyìí.
People who came after to attack Aminka.
Òkè Ajani sẹ̀.
She can't control you. These are evil, evil, they are evil people.
Upshare.
Òkè ajá tí mo gùn yìí, ẹ má jẹ́ ìjábọ̀.
Never ever talk to them anymore. It was Love by Faith. Who is it? Anne and Bayo. They came up to say stupid things and make sure those people you never stay in contact with them anymore in your life.
Love, Yeah. Love by faith.
They were disrespecting you.
Mommy, mommy, love by faith, right?
Yeah, she was up there too to defend me.
Love by
Yeah, Love by Faith and Bayo.
faith.
The three of them.
And Peckins, wait, sorry, sorry, yeah, sorry to interrupt you.
Ah, ìyẹn tí woman yìí ti parọ́ o. Love by Faith o, kò máa sọ̀rọ̀ Perkins, kò máa defend Muyiwa.
And Peckins, before I was on that live. Me, I like me, you Peckins, you know me, I like trouble.
Àwọn èèyàn ṣá.
You know, it's true. You know me, I like trouble. Also, you see how you see on that live, Peck and Peckins, you dey hear me?
Wàhálà gbogbo wọn nìyẹn. Ṣùgbọ́n ìbára wọn ni. Orí wọn máa pé by force by force.
On that live, Anne had a copy of that letter and she read it out. She said that was the what Mommy Ayinde, what Mommy Yinka received was she was not supposed to receive that one. She read the actual letter. I beg, these people won't confuse my brain. The
Kí lẹ sọ?
Mo ní lè ṣe wọ́n sọ̀rọ̀ báyìí. What
Bó sápa lórí ni.
Ẹ jẹ́ ká tún dọ́dọ̀ Bùnmi.
bó tẹ̀ ṣe ń ṣẹnu bí ẹnu Papariano gbàtà.
So why are you now causing all this division?
Lẹ́yìn tó ńlá ní tó ńlá lábẹ́.
Eh? Why?
Tó ń gbé gbólà ẹ̀ sẹ́nu.
So, then some people were saying, oh, you should be careful because they will start dragging you.
Wọ́n gbé máìkì sẹ́nu.
They don't they drag me already. So before you even think about that, that has been happening.
Ẹ gbé máìkì sẹ́nu, gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
Does it affect me in any way? I come from the breed of thick skin.
Ah,
Because I'm making peace doesn't mean that I'm not,
kí ló ń ṣe léyìí?
Wàláì.
but let's just leave that aside. So the truth of the matter is that we just need to be in one accord. And if some people said, okay, they don't need the peace, fine. You know, I appreciate Ayinka Ade yesterday, and she was on my live as well. And I appreciate Peckins too, and I appreciate everybody who has been doing a human's job. But the truth is this, yesterday,
Human's job.
Human.
the appreciation goes round, across the globe to them. And today, we have
Ẹ̀kọ́ Ìbàdàn wà pé human bẹ́ẹ̀ máa ń pè
Job náà bá ṣe.
kí ló ń
human.
Across the globe.
ṣẹlẹ̀ gangan gangan gangan? What is all this?
Human.
Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé animal job náà fẹ́ yẹ kán ṣe ni?
They say, okay, Mr. Muyiwa sent a message and it was a mistake. He deleted the message and he sent a new one. But that shouldn't cause commotion. Probably just for you to read the message through and say, okay, probably maybe this is not for me or so. Then put a call through. It's as simple as ABC. That is why I said I wasn't familiar with the whole thing because I have not been online since morning. But with what I've read, I think that is exactly what happened. So if that's the case, that shouldn't be blown out of proportion. So I don't see any reason for all this hula baloo things. So to me, what I would say is that we need a lot of prayer warriors, a lot of prayer warriors in this Justice for Mohbad, because it's not beginning to look as if all these things are not even ordinary.
Hula Baloo Royal Rumble. Ṣé mọ̀ pé Westo wá sórí láìfù Yínká lálẹ́?
One day joy, like, not that 10 days dragging.
Kí ló wá ṣe?
Ẹ́
So
Please, can I ask a question, please?
Kí ló wá ṣe?
Can I ask a question?
ó wá ṣòjò ẹ̀.
the prince, can you allow me talk?
Can I ask a question?
Can you just allow me talk finish, please?
Oh, sorry. Please ask a question.
Just let me finish, please.
Ẹni tó wà lẹ́xile náà tún já, ó tún jáde wá máa ṣe kínní.
The truth is, we just need people that if it is prayer, if it is night vigil, if it is
Ah, ẹ filẹ̀. Ẹ ṣáà jẹ́ kéṣù máa tì bẹ́ẹ̀ yẹn.
Wo ó dọ́jọ́ kan lénìí máa wòran.
anything, let's begin to do. Because all this one day we go happy, the next 10 days, now gbas goes everywhere,
Ah,
Ó ò lè sá, ó lè sá ni, kò sí nǹkan tó fẹ́ ṣe wà tó bá sá títí
dragging. It needs to stop. So that we can even make
bẹ́ẹ̀ ni.
náà.
headway. We can know where we are going to. So the prince, you can talk now, sir. That is just my own submission for now.
The question, and anybody can answer that question. Anybody can answer that question. Do we need anything more than justice?
Ẹ béèrè
Is anything that is
Lọ́wọ́ ara yín.
Ọwọ́ yín lọ́la la máa ti béèrè.
behind this justice for Mohbad that is more than justice?
Wàláì, Cindy, ó mọ̀rọ̀ yẹn kúrò lẹ́nu mi.
Just a question, please.
No, thank you, my brother, for that question.
Àbí náà.
Let me ask everybody.
Bí tí ń fi alágbọ̀n ṣayé báyìí sìn.
Àbí?
Because
Ọmọ ọlọ́mọ.
Ọmọ
Ẹni kan ló mọ̀.
I don't see why are we fighting? What are we fighting for?
Ọ̀nìyàn lọ́nìyàn.
Even when they release, if they
Ó
Ẹni
release 5
yẹ lọ ṣe
tó kàn báyìí ló
billion
weekend bẹ́ẹ̀.
mọ̀ o.
for Mr. Aloba, are we going to share from the 5 billion?
Tọ́wọ́ àtẹ̀sọ́ pé wọ́n fẹ́ bail ẹ̀ ní Friday, ó sì máa lo weekend ńbẹ̀.
I want to know what is justice? Why are we fighting for? What are we fighting for? What do we want to gain after this justice for Mohbad? Anybody can answer, please.
Babe, àwọn míì náà wọ́n wá sórí Justice for Mohbad
It's a rhetoric question.
Thank you so much, sir, for that wonderful question.
nítorí pé àwọn náà fẹ́ ṣí platform wọn.
I think I reiterate that in my earlier submission as well.
Ọkọ̀ọ̀kọ̀ fẹ́ wá wọ́n fẹ́ wá ní orúkọ náà. Wọ́n bá ti lórúkọ yẹn tán, wọ́n á lọ ṣí platform.
That it's like we are turning into politics that people are now
Ẹ lè
Àwa lọ sí
waiting to be
gbádùn.
platform.
president of a country.
Wàláì.
I said that earlier too. So it's like maybe there is a monetary gain that is not open
Monetary.
Monetary what the Jesus.
to some of us. Or maybe there is something that we don't know that some people know.
Àwọn bíbí máa pa mí pẹ̀lú èyìnbó.
You better tell us.
Ebóbú.
I don't. That is see, sir, this is just maybe there's something
Ni mo ní mi ò gbóyìnbó.
There is money, there is money, there is fame,
that some people know.
Exactly.
there is fame, there is
Àwọn olóyìnbó òfò.
Fame over
influence, there is
Eléèbó bú.
what?
international grants, foundational grants, and all those things like that.
Ta ló ń fóun kinní sọ̀rọ̀
Eh.
So I just want
lábẹ́lẹ̀?
Eh, come, crocodile.
to, Mr. Muyiwa, please, I want to apologize for the.
Yes.
I asked to actually, I just want to. I came. I wanted to address. I wanted to corroborate what my brethren, my colleague, sorry,
GoFundMe yìí rè kò rewájú kò re ẹ̀yìn.
Ìyẹn mà ti pilẹ̀ láti gbà o.
Barrister Olabide said. It was a ridiculous question because it was raised by
Kò páàsì, kò fẹ́ẹ̀lì, kò kúrò class.
Ẹ lásán lẹni pé
some ridiculous
Àfi bí odò adágún.
ọrùn jòsí lásán lẹni pé ọrùn jòsí ń gùn ni.
person, and we have many ridiculous people who believe in such ridiculous claim.
Ẹ máa wòran.
And this night, just this night alone, this evening alone, a lot of people have begun to parrot the rhetoric that you are intentionally, quote and unquote, involved in some behind the scene negotiation on behalf of Baba.
Oh, Baba.
It was so ridiculous, and I was surprised that some new sort of people that I actually respect are actually saying the same thing this night.
Ìyẹn ni Suzy ní yes, yes.
And I was shocked to listen to it. That's why I said, okay, it sounds ridiculous, but we have more people
Bóyá ó kọ́ọ̀mù nígbà yẹn ni.
Wèrè ń dún bí asín.
buying into it who are accepting it, who are eating it.
Ó lè come ní period yẹn.
So I said, okay, let me bring it out.
Ọlọ́run, like Cindy,
Let me even ask you. I know I don't believe in you, but let me ask you so that you can tell the whole world and you can make a
no kill me.
Because bóyá ṣe yes yẹn.
full comment about it.
Ah,
Because I heard them even say something like, you intend to harm
Ọlọ́run, ó ń dún bí ẹni tó ṣẹ̀ ń débẹ̀.
Actually, mo record gbogbo bẹ̀ yẹn.
Kí ló pariwo yes sí?
Peckins and you intend to bring physical harm on Yinka Ade, and
Kí ló pariwo yes sí?
Ìgbà tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ ìgbà tó dẹ̀ máa sọ̀rọ̀ tó kọ̀ ní
that she should go to the UN and report, like, do some.
Ó ní pé bàbá Mohbad ń ṣe kí ló ti ń jẹ́ Múyìwá, ó ń ṣe negotiation, ó lóun ṣe receive call kan sínsìn ni confirm pé negotiation, yeah, breaking news pé negotiation ṣẹlẹ̀ between
breaking news.
No, ẹ jẹ́ n sọ fún ẹni sùúrù, ẹ jẹ́ n play fún yín.
bàbá Múyìwá.
Ẹ má mo record ẹ̀ ló.
Ah, òkè má wulẹ̀ waste tọ́ ẹnu, ó yá, ẹ gbé wa débẹ̀.
Ẹ hold on. Yeah, hold on. Ọ̀yà.
Ẹ jẹ́ ń pa ilé. Má wulẹ̀ waste tọ́ ẹnu.
No, mo gbọ́ bẹ́ẹ̀, mi mọ̀ pé kan tẹ̀ ń sọ nìyẹn. Mo gbọ́. Bọ̀ ṣe rí kan tó wà ń bẹ̀? Ṣe rí kan tó wà ń bẹ̀? Ó ní pẹ̀lú àwọn ọba kan.
Okay, tell me, ṣe fẹ́ ká play ni or not?
Ọláwọn ti gbọ́ bẹ̀.
Ọ̀rọ̀ tí bàbá Mohbad wà lórí ẹ̀, ṣọ́rọ̀ bóyá ọ̀ràn kékeré ni.
Kò yé wọn.
Ká má dá wọn lóhùn.
Kò yé wọn.
Gbàtẹ́pẹ́ àwọn yẹn náà wá síta wá sòótọ́ ọ̀rọ̀.
Kò ṣe ọ̀ràn kékeré ló wà lọ́rùn Jòsí náà. Àwọn ọba wọn lá ẹ máa wọ èèyàn tó máa bá bẹ̀bẹ̀. Wọ́n á bẹ̀bẹ̀
Ẹ ráwọn chiefs tó wà ní court nígbà tí àwọn arífà yẹn ni.
Ah, ah. Eré lọ pé àwọn tó ti mọ ọlọ́kọ̀ tó ń wà wọn. Wọ́n rí tí Jòsí jókòó.
Iwájú ló lọ kọ ìwà mi.
Wọ́n rí bí Jòsí jókòó bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ń jọ Sunday. Wọ́n ní ó rù. Àwọn tó ti mọ̀ pé Jòsí mọ̀ nǹkan tó ń bọ̀ wò kò, àwọn ni ò mọ̀. Àwọn ọ̀dẹ̀.
Ẹ̀sùn wáyé tó ṣe jẹ́ pé Múyìwá náà fún rẹ̀ ra ó ń jẹ́ kí bàbá Mohbad á sọ nǹkan mi, òun á sọ nǹkan mi. Ṣó mọ̀ọ́mọ̀ fi rẹ̀ ṣe sacrificial lamb fún Jòsí ni àbí báwo?
Ayé wọn lè ba lè tètè bàjẹ́ náà ni.
Bí kò tiẹ̀ èèyàn lè wọn lè máa parọ́ mọ́ mi báyìí, màá ti sọ̀rọ̀
Owó tí yóò máa rí, owó tó fẹ́ rí,
Ṣé rí
síta pé "Ah, kí ló ṣẹlẹ̀ gangan?"
ẹ̀bùn kan tó wà bẹ́ẹ̀?
owó tó fẹ́ rí, owó tó fẹ́ rí ló ń ṣe.
Bàbá Mohbad ń sọ̀rọ̀ ẹnu ẹ̀ torí kówó lè máa wọlé. Múyìwá at this point, ó wò ó pé you know what, báyìí yìí bá máa bàjẹ́ kó bàjẹ́.
I don't give a fuck. Damn the consequences. Ain't giving no two fuck.
Àwọn wèrè.
Múyìwá fi pé ó ṣe kò ṣe, òun ti ní iye kan ti wà nínú GoFundMe náà anyway.
Bẹ́ẹ̀ni, ọgọ́ta ọgọ́ta àbá àránṣe sí.
Mohbad tí ó mọ̀ gbà tí Mohbad wà láyé kò rí Mohbad Nígbà tí Mohbad wà láyé, mo wá dìde tán. Olóṣì ẹjọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá justice for Mohbad, ẹ bá wá Mohbad, ilé Susan ló wà o.
Lọ́sàn àwọn sọ ló wà lé o.
Wéré làwọn èèyàn, ilé Susan ní Mohbad wà o.
Wèrè.
Fún gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí tẹ́ bá wá Mohbad.
Àwọn ní kòkòrò ilé òun láti jẹ ọjọ́ ilé òun ló wà.
Ó láwọn ọmọ òun ló lè ṣàlàyé.
Wèrè. Ẹ jọ, ṣó ní nǹkan ẹyọ kan tí wọ́n yẹn mọ̀ pé kò lè kò mọ nǹkan kan pronounce láyé yìí.
Mi lè rẹ́rìn Ọlọ́run.
Bí bó ṣe máa tó bá fẹ́ pe Múyìwá, àní méèwá.
Mi ìwà, mi ìwà,
Mẹ́wàá mẹ́wàá.
Ẹgbọ́n náà, ṣé ìgbà tí Susan sọ pé Mr Puppet, ṣé mi wá ló pè Mr Puppet lẹ́ẹ̀kan ni?
mi ìwà.
Ó ní ìgbà ló tún fẹ́ pè Mr Puppet.
Ẹ̀.
Òun ni puppet.
Wàláhì, wèrè ní gbogbo àwọn pípù yìí Ọlọ́run.
Erísì ní Múyìwá ò ju 4 inches lọ. Ó ní kò jìnnà sílẹ̀ lẹ̀.
Olóṣì làwọn ìwé olóṣì lọ́wọ́. Ó ní Mr Puppet ló negotiate lọ́wọ́.
Àwọn wèrè.
Bóyá Mr Puppet ló negotiate.
Àwọn ìyá yóò máa gbádùn kẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀?
Gbogbo wọn ò gbádùn rárá, kò sí èyí tó gbádùn nù wọn. Èyí tó dé tó ní òun fẹ́ǹtì lẹ́tà bíntín, ó wá ní
Ilé rẹ́rìn.
EOD.
ìgbà tó ń ná ààrẹ ẹ̀ omi bọ́ lójú òun.
Ó wá láàánú ẹ̀ ṣeun.
Tó bá yẹ pé wèrè ni ọ̀dọ̀ ẹ ló ágọ́dù ẹ ló gbà kọjá lóòótọ́ tó yẹ kó tún wá ní kó ṣe é.
EOD ni o, EOD nìyẹn.
Exactly.
Wèrè ní gbogbo wọn, wèrè ni wọ́n, wèrè wèrè ògidì wèrè ni gbogbo wọn.
Ṣé bó yẹ kó bá bẹ̀bẹ̀ ní ẹ gbọ́ wèrè. Ó ní Aries. Oníṣègùn sọ pé òun catch cruise. Bó ṣe wà èèyàn lòun catch cruise. Ẹ wá ń gbọ̀rọ̀ ẹ̀ gbọ́.
Ẹ wá take it serious.
Àní wèrè lèèyàn, wèrè ni gbogbo wọn, èsì tó gbádùn bàtí lálàáfíà báyìí nù.
Yeah.
Ó ní wọ́n gbé nǹkan wá sọ́dọ̀ ẹ̀ fẹ́ǹtì ẹ̀, ó tún wá lóun ké kí ló fẹ́ kún.
Ah, bá làáfíà. Ẹ wá ní you feel bad lórí kí ni ọ̀tọ̀ pẹ̀tù. Ok, àti àní àti àníṣe àní àgbàṣe. Ṣèbí ó tiẹ̀ ṣe tó bá wa mú lọ síbi tọ́wọ́ ti máa tó. Àwọn wọ́n ṣe é tó jẹ́ kára tètè ran bọ́ǹbù wọn lọ, wọ́n ràn wá. Ṣé rí àwọn pípù yìí? Alẹ́ yìí ṣe ṣe bẹ́ẹ̀ àwa la ti justice. Ẹ̀yin lẹ́ máa ràn wá lọ́wọ́ láti máa bá wa ṣiṣẹ́ wa. At least ẹ ti ràn wá lọ́wọ́ láti darí nítorí jọ́ tí Bíntì lọ, ẹ rántí ìgbà kan tó lóun lọ wá rífá tí wọ́n mọ̀ pé òun ní Bíntì, ẹ máa gbọ́, tí wọ́n mọ̀ pé òun ní Bíntì tó lórí burúkú ní pé òun lòun padà bọ̀.
Irọ́ ló ń pa ń gbà yẹn.
Ká ní pé wọn ò fún wọn lọ́wọ́ pé "Hey, lára àwọn wèrè tẹ̀ ń wá rèé o, Bíntì yẹn rèé o", ṣé kò tún ní ti kúrò bẹ́ẹ̀ lé ní ìtọ́ba bẹ̀bẹ̀ á ti kúrò, ṣùgbọ́n wọ́n tètè yìí tí wọ́n ní pé ara olórí burúkú tẹ olóbùkún ní olóbùkún lọ́wọ́ ṣẹlẹ̀ ní gbogbo evidence.
Ẹni tí ò get ara ẹ̀.
Wèrè làwọn pípù yìí Ọlọ́run.
Èèyàn wà South Africa, ó ń tiẹ̀, ìwọ náà ń ṣe gọ̀ṣúgọ̀ṣú tẹ̀lé.
Ó tiẹ̀ wọ́n náà tì ó wá ní ẹ dúró no, what sense does that make? Nítorí wọ́n ní wọ́n ẹ bóyá wá rò bóyá máa ní kóun máa lọ, bóyá kan tó fìdí ẹ̀kọ́ máa ní kóun máa lọ sísẹ pé ọwọ́ ṣẹlẹ̀, so evidence wà lọ́wọ́ ṣẹlẹ̀, kò sí lọ́wọ́ wọn bọ̀ tí wọ́n lù wọ́n bá ṣẹlẹ̀ carry mission ẹ̀ out àbí olórí burúkú ṣẹlẹ̀ dẹ̀ mọ bó ṣe ń fọrùn kọ́ kiri.
Ṣẹ́rí Ṣẹ́rí eléyìí tó sì ń sọ̀rọ̀ yìí náà, tó bá gbé tán, mú ìwà máa wá bọ́ta wá sọ pé ṣèbóun sọ pé Ọ̀yọ́ òun náà wà, wọ́n ń bó òun jọ sí.
Ta ló sọ̀rọ̀? Ta ni?
Mo ní eléyìí tó Peckins
Ta ni? Ọ̀
tó bá gbé tán sìn, mú ìwà wá jáde, gbogbo ebú tó ń bu yìí, àwa sọ pé ṣèbóun sọ pé tó bá òun ti sọ pé Ọ̀yọ́ òun ló wà.
wèrè ajá lọ.
Àwọn wèrè gbogbo.
Àìrọ mú ìwọ ní jáde sọ bẹ́ẹ̀, bí ìwọ ní jáde sọ ẹ mọ strategy táwọn pípọ̀ yìí ń lò, wọ́n ń láti gbowó sẹ̀, àwọn èèyàn ní láti dáwò. Wọ́n bá sọ bẹ́ẹ̀ sí ìgbà tí Múyìwá ti rí bí gbogbo ẹ̀ ṣe boomerang lẹ́nu, kò ní bọ́sà sọ bẹ́ẹ̀. Wọ́n máa ní, "You know what, we should always apply caution. You remember I said we should always apply caution. I said we wrote okay." Nísìnyí Múyìwá gbà tó máa sọ̀rọ̀ lánàá, ó ní pé ó send kìíní sáwọn senate, right? Okay. Àwọn senate tó send kìíní sí àṣeṣe, ó dà pé mò ń gbọ́ pé ó ní àyà mi ká lòun tún fìwé yẹn rán sáwọn senate. Olórí
Àwọn senate tèwo? Àwọn senate ti lu àbí ti Amẹ́ríkà?
Nàìjíríà ti àfọ̀mù
Mr wèrè. Àwọn pípọ̀ yẹn wèrè ní gbogbo.
senate Nàìjíríà yìí.
Kí ló kọ sí lèsì Amẹ́ríkà?
Ẹ jọ èyí tó ń ṣe Damage control lẹ́ẹ̀kan tó ka òyìnbó rẹpẹtẹ, ṣé Múyìwá gbóyìnbó tó yẹn?
Kí ló kàn? Mú ìwà báwo? Mú ìwà ìgbóyìnbó. Àyà mi àti Peckins tó gbóyìnbó kọ lẹ́tà sí.
Òyìnbó tó Òyìnbó tó kọ ètò òyìnbó tí yẹn kà lẹ́ẹ̀kan.
Wọ́n fòyìnbó kọ lẹ́tà.
Ṣe rí ibi tó ti gọ̀ nìyẹn.
Wọ́n fòyìnbó kọ lẹ́tà. Ṣe rí àwọn gan wọ́n ṣe mistake.
Wọn ò gbọ́n, ó yẹ kó ti screen mọ́ọ̀ṣì kìíní yẹn kúrò.
Nígbà tí wọ́n kọ lẹ́tà sí Àyàmíyínká àti Peckins. Ẹ́
Ó yẹ kó ti screen mọ́ọ̀ṣì message yẹn.
nígbà tó fẹ́ kọ lẹ́tà, tó fẹ́ kọ lẹ́tà sí Àyàmíyínká àti Peckins, wọ́n fi Yorùbá kọ́, wọ́n lọ́ fòyìnbó kọ́. Báwo ló ṣe fẹ́ rí kà? Òun ló
Bó wọ́n rí kà náà, wọ́n rí kà, wọn kọ́ ní kinní yẹn lọ́wọ́ mọ́ ni.
ẹ wo orí gbogbo wọn burú.
Ẹ̀ṣọ́ bí mi tó bá pọ̀ wọ́ àwọn ọmọ oró tibí ló bọ́ sí, wọn ò ní screen mọ́ọ̀ṣì lè kinní yẹn. Àwọn ọ̀dẹ̀ àná wọn gọ̀.
Ọ̀dẹ̀ ni wọ́n
Wọ́n gọ̀.
ó lè kọ́ àwọn mistake tó ṣe náà ní òun screen ṣe. Nísìnyí, the only letter tí Yínká ní fún prove ní lẹ́tà tí ó resend sí. The initial one ò lè fi counter ẹ̀ mọ́. Òpò nítorí ẹ̀ la ṣe máa sọ pé ẹ lọ kọ́ sense. Ẹ má kàn ponú, ẹ má kàn ponú kẹgbẹ̀dọ̀ láìláì kalẹ̀. Papiano là òun náà lọ káàkiri, ó lọ gift gift.
Ó ní kíni?
Papiano lọ káàkiri, ó lọ fún wọn gift. Ó fún lé Aries ní gift, ó fún Lion, ó fún ní tí kinní kan, ó fún ní money gun. Ah.
Àwọn tó lọ mọ́ ní ẹ wá ní wọn sí forefront tí wọ́n rán yín iṣẹ́.
Bóyá Múyìwá ò wọ́n nù, Múyìwá ti sọ pé you cannot be crying more than the bereaved. Ó ti wọ́n ní from the bed. Ẹ̀yin lẹ́ẹ̀gbọ́n, ẹ̀yin lẹ fẹ́ takú sí ìdí ẹ̀ṣẹ́ yìí lọmọ yín kú ni. Àbí kí n ti yín?
Ara nǹkan tó ṣe ètì Múyìwá náà nìyẹn.
Do not know that there are some set of people that are trying to bring and impose their own lawyer over Baba Mohbad's lawyer. That is the problem issue. Bankole and Smith, they are wonderful lawyers and all that. But who are those piloting them? Are they coming in? Are they representing themselves? You heard about what happened at the coroner inquest. You saw how they portrayed themselves. That is what they have with the magistrate. They said, instead of them saying that for Aloba, they portray themselves as the foundation, the name of the organ. And I guess the magistrate find it's like, this is the case of Aloba, not a foundation case. I don't know. It's a legal thing. So if you have a lawyer, Samir does not control the legal thing. You are not legal. The legal counsel thinks that this lawyer is going to be good, they need another lawyer. Then he's going to be the one to say, okay, we need more lawyers. We can consolidate. Not Mr. Muyiwa, it's not Mr. Muyiwa that will do all that. Please, thank you, Mr. Muyiwa, for actually clearing that part. All lawyers are welcome. At least the more, the merrier. Thank
You. Mo ti rí moderator muted somebody already. Ta ló ń yín mú sí? Ta ló ń yín mú sí? Tó ń ṣe yín mú yín mú. Ta ló ń yín mú sí? Ọmọ mi, ọmọ mi, come up. Ọmọ mi, I don't like wetin I dey do for this team o. Ọmọ mi, come up. Àwọn tí mú mi, ẹ come up. Ẹ come up, ẹ come up, ẹ come up. Ẹ ká kọ́kọ́ ṣeré díẹ̀ náà ká tó bẹ̀rẹ̀ serious business. Ọmọ mi, wetin dey sup?
I'm just waking up. Lady Iris, I just enjoy listening to you. You're very funny.
I don't like wetin na ẹjọ́ yìí kọ́ wà láì team àwọn ta ní ẹgbẹ̀rígbẹ̀ náà ti wá láti gbẹ̀ẹ́gbẹ̀ẹ́. Àwọn ló ṣe gbẹ̀ẹ́gbẹ̀ẹ́ kan kó wọn báyìí ṣaṣaṣaṣaṣa.
I just like listening to you. You're very funny. And you speaking to your dad, you reminded me of my dad. My dad's just like that. Yeah, I listened to you. I was just like, I said, this lady is new job on lady.
Oníjàgbọ̀n Supreme Iron Lady. Wọ́n lè tuntun bí wa lọ́mọ.
I know you are no longer lady. Okay, it's Supreme Iron. Listen, okay, what is
Ẹ ṣe pé àwọn pedophile yẹn wọ́n ti ṣéǹjì orúkọ láwọn gbé orúkọ mi Ẹlòmíì.
Wọ́n ti gborúkọ lọ́wọ́ ẹ̀.
They've taken your Iron Lady name.
So I have to put Supreme there, èmi ni the last level of the judiciary.
Oh.
Ibi ló máa end.
Oh, they say Omo me needs help. Oh my God, I do.
Àwọn tí Wùmí wà mọ́ organize wọn
Supreme Iron Lady.
I do. Who is saying I need help?
nídìí help.
Okay, I do.
Easy babe, I ọkùnrin ti balẹ̀ because you saw mommy here, you now felt okay, you can come and chill on my platform.
Supreme Iron Lady.
No, I always come up.
Ẹ̀rọ
No, not you.
If I want,
I'm talking
ń bà tẹ́lẹ̀.
I see, let me tell you, Lady Aries, let me tell you something.
about Easy babe.
I'm used to being bashed by your people. I don't care, honestly. And if no, you don't.
I don't bash people. I don't bash.
You don't. But the point is, I don't care about being bashed. So long as I've passed my message across and you know what I want, you know what I mean.
I don't bash. I believe in speaking logic reasoning.
I don't worry about.
I don't bash. If you have a superior argument, I okay, darling, okay, I will join you.
Most times they curse me, they insult me. No. The point is, I've always said it, fight for justice, but please don't let bully anybody. That's all.
I agree with you.
That's mine. And look at it, even within the groups that everybody has, they've all formed, we are still bullying each other, which is not necessary. We're not focusing on this justice.
No, not at all. In fact, I think we are done with justice. I got enjoy local listen. I can cruise, cruise.
And let's be fair, this is not justice we're looking for. This is not what we set out to do.
No, this is not what justice is about. No, I completely agree with you on that.
Let's be honest with ourselves. So the point here is, whatever it is, it's like putting how do I want to say it? Is it the egg before the chicken or the chicken before the egg?
Ah, whichever way you prefer.
It's we will, if you know that the tempo that people came out for seeking for justice, if they had maintained that tempo, it would have been a different thing entirely today. But we allowed a lot of things to distract us. And whoever did that did a good job. I will give it to that person. That distracted
I know you will because it works in you guys' favor. I'm very disappointed in our team justice because let me tell you something.
No, it's not that it works in our favor. Honestly, it's not that it works in anybody's favor.
I will still stand on my ground, okay? And I will take this to anywhere I go to. I do not believe Wumi's hands are clean in this situation.
Mhm. And that's, I respect your perspective. Whatever it is that you are thinking, that is not mine. It doesn't mean I should fight with you.
No. It doesn't mean you should not start saying, ah, olórí burúkú, ọmọ ẹ̀ṣẹ̀ kìíní kan.
Mine is,
No, that is just me, and I have my rationales.
for me, Wumi didn't do anything. For that, you are just saying she did it.
And that is okay.
I mean, she knows about it. For me, you're saying somebody knows about something is called. I do, if you're used to watching all these drug lords, mafia movies, and all that, you will know something, but you know your restriction about talking about because not
I understand all that part. I mean, I live in the States and I know there's a lot of crimes, and I know that sometimes you can't say anything.
good. So, and it's for security reasons
But Wunmi being in the position she is, she, huh?
because it's in court, Lady Aries.
It's not even in court yet. Everybody can still talk. It's just the inquest.
Èmi tí mo wà lórí bẹ́ẹ̀dì ni.
But if it's going to,
It is not
You're texting me, you're running late.
you've made your case to the police. Let's say, okay, let's not say it's in court.
I'm off, boy.
You've reported to the police. You are going to make a mess of this case if you go about talking.
I understand that. I agree with you still. But you know what? The mistake is Wumi's story kept changing.
Well, we will know that when it gets to court.
That is where I have a problem with Wunmi. Can you? What is this your?
I'm off, oh.
Gbàgbé orúkọ gẹ̀ yẹn ṣá mi sí orúkọ ẹ̀.
Oh, ṣiṣẹ́ o.
You know, people change their names so often. I cannot even. She said she's a lawyer. She's one of you guys. She said she's a lawyer and her husband is an engineer. I don't know how far that is true.
Hi, Joe.
And we were debating one day on Papariano, and I have a problem if Wunmi told them at the inquest that she doesn't know Sam Larry.
Yeah, fine. What's up? I'm off today. I'm not working. Yeah.
If you have any little bit of psychology background, when people lie, or when you tell a lie, or when people lie, they lie for a purpose.
Okay. All right. Thank you. Bye.
So, Omami, if I lie to you now,
Mhm.
it will be, I'm covering something up. Sure you get. I cannot just lie to you because of my everyday life. I will lie to you, but baba mi ló ní airport. Maybe I want to belong in a group. Maybe I want to.
No, that of course is An obvious lie.
Yeah, I'm just shut up. How do you know it's not my father? How do you know it's not my father that owns the airport? Are you okay? Listen, listen. But you know, the thing is, there is a reason why people lie.
This was the beginning o kí gbàgbó tó bẹ̀rẹ̀
And often at times, it's to cover up.
today.
It's to cover up. So if you deal with criminology, or if you work with investigative journalists or investigation or criminal minds and stuff like that, if I come to you and I, èmi kọ́ ni mo jí o, èmi kọ́ ni mo gbé gold yẹn o. Let's say I come to your house, mo ní, "Ah, èmi kọ́ ni mo gbé gold o, àwọn mi ò sí bẹ́ẹ̀ o." Mo ní okay, Lady Aries sọ pé nǹkan ló gbé. Kí the next day, kí n tún ní, ah, or maybe ECB or Kunle come to me and say, "Ah, gold tọ̀nà wá. Eh, ṣé wá gold ni? Ah, if I keep telling you different stories on that singular gold, and ECB will come to you, pé, ah, Lady Harris said she doesn't even know you are looking for your gold. Have you asked her? Uh-uh. I asked her, oh, she said she didn't take it. Ah, she told me you didn't ask her. Oh. Then Kunle will say, ah, she told me she saw it, but she looked at it, she put it back. Then you will start suspecting something. But, ah, why is the story she change? She even told somebody that I didn't ask her. She told somebody that I borrowed her, she returned it. You will be closing on me. You will be closing. Why is she changing her story? There's more to it.
You see, and Lady Iris, if I may say something, this is where we, based on that, don't forget that the inquest, there's a certified true copy, there are written statements, there are recorded statements. All this will come up when the case starts. So one of the things I always say is, why don't we wait? We can't judge everything online. But people feel that, I just had that impression that people feel that, oh, the judgment is online. It's not on TikTok.
Like the judgment is not online. Forget that one. But you know, the thing is,
So everything that people are noting, just in the, you see, as you are now, there'll be people watching you who are legal team members. They're just listening. Yes, there are a lot of things that will come up in this case later. So let's all be patient.
But my dear, our team is doing a very poor job. It might not even go to trial. Because if nobody is found culpable at the inquest, kí ni somebody ní kò sẹ́ni tó gbé, kí ni màá lọ máa ṣe? If we cannot, they have to be able to pin somebody down. And if nobody is found
Usually, you live in the US and you know that a lot of murder cases are not resolved until 20 years after, 10 years after.
Yeah, because
I'm repeating it. I'm repeating something.
I want to see the case unfold.
I said I follow. I didn't just know Mohbad when he died.
But you say you believe me. There's difference between believing someone.
No.
Ah, no, mo believe any. When she has not even spoken. You've not had a one-on-one with her. I can say, ah, I had a one-on-one with, I've talked to Omomio, and she's really, she's true, she's still me, but she's reasonable.
I don't think they see, let me put it rightly for you.
Oh wow, mo record voice mi mọ̀ ṣá.
I don't agree that she did what all you guys are saying she did.
Mi mọ̀ pé mo record voice mi.
That's it. That's what I want to say. Because we are beginning to see a lot of things that were said that are not true.
So that is not that.
You cannot see it now.
That is not, it's not equating to
No, because the point is, what I see is that people are desperate to pin this thing on her. Why are you desperate to pin it on her?
Chubby me. Mọ́mì mi, ẹ máa bọ̀ lókè o.
That's my point. If you've been following Mohbad's case, you won't even look at Wumi's side, honestly.
I for one,
When it happened, let me tell you when it happened. I know what I said when it happened. Because it was like for me too, oh,
I don't know what you, I can guess what you said when it happened. We all thought it was Sam Larry and Naira Marley.
because Yeah, no, I didn't even say that. For me, the first thing I said was that, oh, so they finally
Mi mọ̀ pé mo record voice mi mọ̀ ṣá. Oh my God.
they finally buy this guy. Honestly, because I've been following his case. And at that point, I didn't even know.